La la. Adéọlá.
Adéọlá.
Background.
Background.
Dagun producer.
Dagun producer.
Paṣọ bàbá.
Pacho bàbá.
Paṣọ bàbá. Olúwa, níbo lójú rẹ wà? As I dey hustle from January to December. A máa jẹ gàrí lásán láì sẹ́fà. Omi ọbẹ̀ lásán láì sẹ́bà. Olúwa, níbo lójú rẹ wà? I dey hustle from January to December. Bàbá mi mọ sáì sọ́ra ayé mi o. Níbo lójú rẹ wà? Bàbá mi mọ ṣílẹ̀kùn ayọ̀ fún mi o. Olúwa, answer my prayer. Answer my prayer. Answer my prayer. Olúwa, answer my prayer.
Olúwa, ṣílẹ̀kùn ayọ̀ fún mi. Má jẹ́ kọ́mọ tó tó mi kó fọwọ́ lálẹ́ fún mi. Bàbá, jẹ́ kádùrá mi gbà. Dojú táwọn tá mi. Dojú táwọn tá mi kó padà sálùtù fún mi. Let me go down on my knee to say Lord's prayer. I need money, I don't want to experience suffer. I dey pray every day, Baba, answer my prayer. Olúwa, má jẹjẹ alẹ́nu mọ́ bí suya. You are the greatest, ṣe bí wọ́n ló gbàdúrà. Dákun sáà sọ̀rọ̀ mi lẹ́tà tí mo kọjá rap over. Wọ́n ní dodo ní tí mo kọ, wọ́n ní kò ní tà. Ẹbí wọ́n ṣe wọ́n jẹ́ Ọlọ́run àbáwọ́n fábí omega.
As I dey hustle from January to December. A máa jẹ gàrí lásán láì sẹ́fà. Omi ọbẹ̀ lásán láì sẹ́bà. Olúwa, níbo lójú rẹ wà? I dey hustle from January to December. Bàbá mi mọ sáì sọ́ra ayé mi o. Níbo lójú rẹ wà? Bàbá mi mọ ṣílẹ̀kùn ayọ̀ fún mi o. Olúwa, answer my prayer. Answer my prayer. Answer my prayer. Olúwa, answer my prayer.
Èmi náà ṣì máa play one dozen like a balloon. Bàbá, give me strong like Jesus wey wọ́n top the lagoon. Ojú mi ti rí so many things, mo ti làágùn. Fún mi lówó, fún mi lọ́mọ, àlàáfíà mi gígùn. Ìyanu máa ṣẹlẹ̀ 'cause I believe in my prayer. I'm saying my prayer make it be top layer. Answer me now, bàbá, má jẹ́ kó dọ́là. Kówó yapa, káwọn tá má fi mi ṣẹlẹ́yà. When I wake up in the morning, I need down pray. God, why my life so boring? I need money and fame. I know you can do it, so I stand with my faith. I want to do this year, yes, that is what I pray. Vagrant!
As I dey hustle from January to December. A máa jẹ gàrí lásán láì sẹ́fà. Omi ọbẹ̀ lásán láì sẹ́bà. Olúwa, níbo lójú rẹ wà? I dey hustle from January to December. Bàbá mi mọ sáì sọ́ra ayé mi o. Níbo lójú rẹ wà? Bàbá mi mọ ṣílẹ̀kùn ayọ̀ fún mi o. Olúwa, answer my prayer. Answer my prayer. Answer my prayer. Olúwa, answer my prayer.
Olúwa, ṣílẹ̀kùn ayọ̀ fún mi. Má jẹ́ kọ́mọ tó tó mi kó fọwọ́ lálẹ́ fún mi. Bàbá, jẹ́ kádùrá mi gbà. Dojú táwọn tá mi. Dojú táwọn tá mi kó padà sálùtù fún mi.